Ṣé fatuwatuna al-yawma tadullu ala al-masih yóò máa dá lórí afẹ́wà Islam àìdá àìdá aburú ìrìn bú ọ̀rọ̀ bú wáàsí bú wáàsí rédèrèdè lẹ́nu àwọn èèyàn rédèrèdè. Afẹ́wà Islam wa qabla hadha yujihu Ramadana, àmọ́ ṣáájú yìí ń Ramadana dé o, ń bọ̀ ń kalẹ̀kùn, àwọn náà sì ń múra tá a sì fún kọ́lọ̀ ń já sí fún pẹ̀lú ìdùnnú.
Àmín.
Allahumma ballighna Ramadana.
Àmín.
Ẹ dá gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́lẹ̀ ní ẹ sáámi ẹ̀. Ọlọ́run jọ bá wa dáadáa, jáwa náà pàdé ẹ̀ dáadáa, jẹ́ àgbà dáadáa, jẹ́ ọjọ́ tọ́lọ́run.
Àmín.
Má sì ṣe lọ́kàn tó kù tá a gbà.
Àmín.
Ayyuhal musi'u, mo pè wá aláìda èèyàn, oníwà bú èèyàn, ọlọ́rọ̀ bú èèyàn. Tafakkar qabla an taf'al sharra. Ronú jinlẹ̀ dáadáa, ronú Ọlọ́run dáadáa kó tó ṣàbùrú. Ronú dáadáa o. Watafakkar an aqibataha. Bọ́n bá ń ronú yìí ń tó máa wá ronú pé bí n bá ṣàbùrú yìí, bí n bá rìnrìn ibú yìí, bí n bá hùwà bú yìí, tí n bá sọ̀rọ̀ bú yìí, àníyàn bú tí ń dààmú rẹ̀ yìí, tó máa wá rò pé o bó láti bọ̀ tán rí orí, kí ni ó gbẹ̀yìn rẹ̀? Àbáyọ̀ Islam, ẹ̀yin ọ̀gbọ́n kankan ni.
À ń gbọ́.
Ẹ Èmi kọ́ lẹ̀ ẹ sọ̀rọ̀ káwọn ará ẹ gbọ́n kankan ni.
À ń gbọ́. Kọ́dà ẹni tí ó bá di tí lónìí náà ń gbọ́rọ̀. Èèyàn lè di tí nígbà tí nǹkan bá pọ̀, adití ó sì mọ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀.
Ẹ ń gbọ́.
Ọ̀sẹ̀ tí ò gbọ́.
Kí lẹ̀ ń gbọ́?
Níta gbogbo wa jọ ń gbọ́ náà ni.
Kí ni tí gbogbo wa ń gbọ́?
Ẹn tí ó jẹ́ ní Olúwa ọ̀la ni pé ọ̀rọ̀ bú ni tí sì ń báyàn lọ́kàn jẹ́.
Náà ni ẹ jẹ́ kẹ́ lè sọ.
Àwọn ọ̀rọ̀ mi máa débìlẹ̀ tán tí pé ìdákẹ́ gan-an èsì náà ni.
Àfáà Islam, bí mọ́tò bá pààyàn sáàtòrí ẹ̀ mọ́ gbọ́kọ̀ mọ́.
Mọ́tò náà àwọn ìgbì.
Béèyàn bá rí bọ́ lórí kẹ̀kẹ́ tó dáńtà tí wọ́n gbé lọ gálá, sẹ́ni oníkẹ̀kẹ́ tiẹ̀ lé òní gùn mọ́.
Ìdákẹ́ tí ń wí ni pé láyé lónìí kó tó di pé irú àwọn nǹkan báyìí ń ṣẹlẹ̀.
Àfáà Islam, ilé bá wó tí wọ́n lé èèyàn mẹ́ta lọ́pa o, àwa tá à ń bẹ́nu lé sáà kó jáde.
Ìdákẹ́ ni kọ́kọ́ ṣẹlẹ̀ lèyìn ó fi mọ̀ làákàyè tí ìgbọ́rọ̀ kalẹ̀. Ìdákẹ́ ni ọkọ̀ ṣẹlẹ̀ kí èèyàn fi mọ̀ tí èèyàn gbé kalẹ̀ torí láyé lónìí Ọlọ́run má jẹ́ wọ́n fọ̀rọ̀ ẹnu wa dè wá.
Wọ́n ti fi ń de àwọn kan, wọ́n ti ń fọ̀rọ̀ ẹnu àwọn kan de àwọn kan.
Torí téèyàn bá sọ̀rọ̀ láyé lónìí kéèyàn wọ̀n ọ̀rọ̀ tí ó bá sọ kọ́ mọ́ di pé yóò di àkóbá fẹ́ni ó bá sọ̀rọ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah. Òun nìkan kí àwọn ajá kó bá fún.
Àwọn alájí àgbà kò sí tí ó ṣẹlẹ̀ láyé lónìí, kò sí tí ó ṣẹlẹ̀ láyé lónìí tí ọ̀rọ̀ bàbá yìí máa bá kì pé bàbá ti wíru eléyìí kọjá.
Bẹ́ẹ̀ ni.
Kọ́dà àfa Kọ́dà àfa àwọn tó ṣẹ̀ lọ Sheikh Abdulgani Yabuto, ọ̀rọ̀ rẹ̀ ń ṣe déédéé.
bẹ́ẹ̀ náà ló ń wà sí àgbáyé. Ọ̀rọ̀ rẹ̀ sì ń ṣe déédéé tí wọ́n ń sọ yìí tí ń ṣẹlẹ̀ láyé báyìí.
Gbogbo ẹni tí bá ti ń jẹ́ nire tó bá jẹ́ ni dáadáa, ọ̀rẹ́ ọ̀rẹ́ ọmọ wa bá gbogbo nǹkan mọ̀ pé wọ́n ti kìlọ̀ léyìí kalẹ̀ tẹ́lẹ̀. Tí èèyàn bá ti ní ọ̀rọ̀ bú lẹ́nu lọ́rọ̀ tí ò dáa, yóò máa ṣe déédéé aláburú.
Yóò sì máa ṣe déédéé aburú tí ń bá ń ṣẹlẹ̀ nínú ìgbà.
Lèèyàn fi wá sọ́ra.
Kó wo kí ni ó sọ.
Ni mo fi sọ pé èèyàn kọ́ dákẹ́ kó tó sọ̀rọ̀.
Kó wo tàn tí ó sọ.
Kó tó sọ̀rọ̀.
Kó wo wáàsí wo ni ó ṣe.
Bó o ní ṣe máa ṣe àti bó o ní ti máa sọ̀rọ̀ àti wà tí máa fi wù láwọn tó ti lọ àtàwọn tó kù lẹ́ni retí ìfíní fi tèmi bá tiwọn jẹ́.
La ilaha illallah, la ilaha illallah.
Bó làwọn ni ó ṣe nítàn rí tá a fi lo ọkọ̀ ni mo sọ pé rẹ̀ kún ló délẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
N ti ń jálá àfa àti ń jọ lọ́mọ kéwú lónìí lérí ọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ bànújẹ́ ni. Ọ̀rọ̀ bànújẹ́ ni.
Àgbákò ọ̀rọ̀ ni.
Àfa ìwà Islam. Àyìnà al-qa'iluna bi quwwati shaitan. Àwọn tí máa sọ̀rọ̀ pẹ̀lú agbára èṣù àwọn dànù ayé. Wa ayna man sanna bis-su'i tadbirihi. Àwọn tó ṣe pé wọn ò lérò kankan láyé, èrò bú ni àtàwọn àtèrò bú wọn àwọn dà. Halaku wa halakati atharuhum. Wọ́n parẹ́ láyé, erípa wọn náà sì tẹ̀lé wọn parẹ́. Fawailun liman sa'a khulquhu. Ègbé Ọlọ́run, ibi dandan Ọlọ́run kó máa bá gbogbo ẹni tó ṣe pé òun ò ní ìwà rẹ̀ kan lọ́wọ́, àfiwà bú, ìwà tí bàdúgbò jẹ́, ìwà tí bẹbí ló kọjẹ́, Ìwà tí balẹ̀ tí ń gbé ló kọjẹ́, ìwà tí ba gbogbo ń tọ́jà sọ rẹ̀, ìwà tí ó bá wọn jẹ́ ìní ìwà tiẹ̀. Wakọ́bàá fi'luhu tó ìṣe pé bẹ́ẹ̀ bá wo sí ọwọ́ ẹ̀ náà àfàwẹ́ wàsílám, ìwà tó burẹ́wà ní tí wọ́n gbọ́dọ̀ ká mọ́yàn lọ́wọ́. Àfàwẹ́ wàsílám, wahdatul mari khayrun min jalisi su'i. Ìmọ̀ abẹ́lé èèyàn nìkan ṣoṣo kọ́ máa jẹ́ wọ́n máa mọ̀ pò, ó sì wá lóore ju kọ́ máa lọ́ọ́ jòkó táwọn kan tó yẹ pé ṣe ọwọ́ wọn iṣẹ́ tí ọ̀mọ́ ni, kakọ́sì ni wọ́n bẹ́ẹ̀ ti rí wọn yẹn, ìmùlẹ̀ ni wọ́n, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
Kò sí ti ń jẹ́ kakọ́sì àti ìmùlẹ̀, àgbákò ní mẹ́mẹ́.
Àgbákò ní ọgbẹ̀yìn ẹ̀ ìní ń ṣẹlẹ̀ yìí.
Dání rẹ dájòkó rẹ ọ̀fẹ́ sàǹfààní ju kọ́ wà láàrin èèyàn bù lọ.
Iza sáà fi'lul mar'i sáàtì zannunuhu. Afẹ́ ìwà Islam bẹ́ẹ̀ bá ti rí téèyàn jẹ́ aláburú tí ò da tí èso ọmọlúwàbí, ẹ sì rí i pé èrò rẹ̀ náà èrò bù ni. Tó bá jòkó àwòsùn báyà ní.
Ntí ọmọ rò ọ̀dà.
Tó bá rí àfin tí ń kọjá lọ yóò pé owó ní lọ yìí. Owó bò àfin ẹ̀dá bíi tiẹ̀. Yóò pé bẹ́ẹ̀ bá palẹ̀ mẹ́ta tẹ́ ẹ bá gun tó kúnná, tẹ́ ẹ pa kinní pọ̀ mọ́, tẹ́ ẹ pa kinní pọ̀ mọ́, èèyàn ní pé kún ogún kókún náà wá. Bẹ́ẹ̀ yọ̀ọ́ bá ti dá èrò bù rẹ̀, èrò tí wọ́n máa rò láyé, èrò tí ọ̀dà ni. La'anna qawla al-mar'i, torí pé gbólóhùn èèyàn láyé, yukhbiru amma fi qalbihi. Ọ̀rọ̀ téèyàn ń sọ jáde lẹ́nu bẹ́ẹ̀ bá jókòó tì tí wọ́n bá ti ń sọ̀rọ̀, yóò sì máa fún yín ní ìrò pé n ti ń bẹ lọ́kàn eléyìí kódà, n tí ò da ní bẹ lọ́kàn eléyìí.
Ọ̀rọ̀ máa fi yàn án hàn.
Afa ìwà Islam.
Ìwò máa fi yàn án hàn kí ẹ̀ máa wò sùn, wọ́n ti mọ bí ìṣesí rẹ̀ ọ̀sán ọdún ẹ̀dá tó jẹ́.
Afa ìwà Islam, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá Kwara State. Lóòótọ́ kàńdá tí ń bàrẹ̀ sì jẹ́ ń bẹ́ nínú wọn, àmọ́ èyí tó dá ń bẹ́ nínú wọn tó pọ̀. Ẹ wọ àwọn tó gbé ní ti ń dàlúrú lọ́wọ́ yìí, ẹ wọ àwọn tó gbé dání. Afa ìwà Islam, kèèkan ẹ pa kèèkan ẹ pa òun náà kò ní ìjọba wọn mọ bí wọn ti ṣe nǹkan wọn, kò tí ì kà yìí wọn. Afa ìwà Islam, àwọn wo lọ̀rẹ́ rẹ̀ ẹ sà wọ́n sáwọn ọ̀rẹ́ ọ̀pá wọn mọ tí ń ṣe. Àfáà ìwà Islam, Ibo ní rìn sí?
ibo ní rìn sí? Kóhun gan sọ àwọn táwọn.
Àfáà ìwà Islam, òfin yìí àti lórí Nàìjíríà yìí ṣe ta sọnù láńlọ́ọ̀dù tí ọba ọgbọ́dọ̀ mọrú iṣẹ́ wo lẹni tí mo gbà sílé yìí ṣe. Ah, bíríkìlà lèmi o.
Wọ́n sì máa rí.
Láńlọ́ọ̀dù náà sì ń rí pé lóòótọ́ kọ́ra àwọn yòókù wa ń gbé lé tí kálukú mọ̀bẹ lọ́wọ́ ọkọ̀ pákó tí wọ́n fi ń Wọ́n rí símẹ́ǹtì wọn gbogbo ẹ̀ lára ẹ̀.
wọ́n máa rí símẹ́ǹtì. Wọ́n máa rí gbogbo ẹ̀.
Àfáà ìwà Islam, láńlọ́ọ̀dù létẹ́ni tó ṣiṣẹ́ ẹbú yìí ń gbé ọyẹ̀ wọn mú ẹ gbóòórùn ni látijọ́ yìí. Ṣé ẹ gbóòórùn bàtà méjìlá wọn ni wọ́n bá nù ilé ẹ̀ta fúsà yìí ń lọ sí ẹ sì pa fúsà.
Sẹ́rí irú ọmọ yẹn gan-an.
Ẹ sì dá fúsà dùbúlẹ̀, ẹ sì dú.
Ọmọ òun gan-an tí ó fi di pé ó ṣẹlẹ̀ kọ́dà kọ̀ pé ọ̀sẹ̀ kan tọ́lọ̀ fi tún àṣírí wọn. Ọmọ yẹn sọmọ lásán.
Ọmọ afúnṣà àwọn èso ọmọ lásán. Ẹ wo bàtà méjìlá ní bẹnulé, ẹ wádìí ẹ̀yin ọlọ́pàá, Ọlọ́run ò ní pín yín pa. Àwọn wo ló ní bàtà méjìlá? Ńbo làwọn tó ní bàtà méjèèjìlá wà?
Gbogbo wa tó ṣe àwọn méjèèjìlá ní nǹkan kan hàn.
Ńgbà tó ṣe àwọn méjèèjìlá hùn, ẹnìkan ọmọ o,
ọ̀kan náà ló ṣe tí ó yí wọ̀.
Ẹnìkan ọwọ́ àṣetá afúnṣà yìí. Ọmọ ilé Olúfadì ni wọ́n. Ọlọ́run ọ̀rọ̀ wọn lójú. Adéfalú, ẹsẹ̀ ńlẹ̀ Adéfalú. Gbogbo àwọn bàbá wa ń bẹ, Ọlọ́run ọ̀rọ̀ yín lójú ẹ̀ ní ríru eléyìí mọ́. Eléyìí náà ẹ̀gbin ò ní jẹ yín gbé lọ. Gbogbo ayé ń fókọ́ọ̀sì lérí ọ̀rọ̀ yìí. Afẹ́ ìwà Islam, bàbá ń bàbá tọrọ ọmọ ńléèwé, wọ́n yáwó, wọ́n ìsanwó léèwé mi nu owó léèwé ọmọ wọn. Ntòkù lápò wọn ni wọ́n dà lẹ́jọ́ mi fọmọ wọn. Ẹ wo bí wọ́n rán ọmọ òun dé, kẹ́nìkan ó sì àáfàá kan wá lóhùn dá dùbúlẹ̀. Àáfàá kọ́, bàbá aláwo ni.
Àwọn òkè kankan owó wọn wò.
Ẹ wo gọ́vùnà, ẹ wo Soludo, gọ́vùnà Soludo, ó ní gbogbo babaláwo kan nílùú tòun wọn fẹ́ rí wọn mọ́. Èyí tó bá sì lóògùn àfẹ́ẹ̀rí báwọn bá ti mọ́lẹ́ níbi tó wọn ó tì wọ́n mọ́, tó bá lọ ẹ̀yìn òun bùn kó lóògùn ẹ̀hún lóògùn ọlọ́nu òun ọ̀fẹ́ rí ẹnìkan pé àwa ń gbẹ́ bọ̀ kan sí ríta, àwa ń gbé kinní kan sí roundabout oríta mẹ́rin, àwa ń gbé kinní kan sí roundabout, òun ọ̀fẹ́ rí mọ́, òun kó wọn nísìn.
àwọn yọ̀ǹdẹ̀
Àfáà Islam, ọmọ èèyàn, ọmọ èèyàn, ọmọ èèyàn.
Ẹran súná gẹ̀yìn ò lè dákun.
Ẹ̀yin inú létà fúnṣà ti jáde, ẹ̀yin tẹ́ bí Ọlọ́run rọ̀ yín lójú.
Àmín.
Àfáà Islam ní wọ́n ń fọ̀sán ṣe alápàtà ẹran òrúkọ.
Ń wọ́n ń forú ṣe alápàtà tèèyàn. Gbogbo yẹn alápàtà ọmọ ìyá wa, ẹran lẹ́ẹ̀mọ́ pa ẹ̀ ní sèèsì pààyàn.
Àmín.
Alápàtà èèyàn lélẹ́yìí.
Àwa náà à ń wakọ̀ lọ ní.
Àwa náà ń wakọ̀ ọlọ́run alákọ̀ ọlọ́mọjà mọ́jà sèèsì pààyàn, ọlọ́mọdé wọn pa wá.
Kọ́dà bá a bọ́ ọmọ wí mọ́jà sí ọmọ lù.
Mọ́jà sí ọmọ lu, ọlọ́mọdé wọn bá wa gbà lù.
Mọ́jà sí ọmọ lù.
Ha, ẹ sì pa Haúsá.
Mọ̀nà wa ń sẹ́ mọ̀nà yẹn abúsá wa náà.
Ah, ah, la ilaha illallah. Ẹ wo tí ọmọkùnrin yìí Ramani, ẹ wo tó bàjẹ́ Nílùú Ìlọrin.
Ìlú Ìlọrin.
Ó bó kọ Olúwa jẹ́, Ọlọ́run kó bá tún ó kọ ìlú àwọn ẹni Ọlọ́run, ìlú àwọn ẹni ire, ìlú àwọn àfà, gbogbo ẹni tó ní àwọn ọ̀tá Ìlọrin tí wọ́n ní tí wọ́n sọ ń pa Ìlọrin, kálukú wa fọ́n sí Facebook.
Ọ̀ fọ̀rọ̀ bọ̀ wọ́n lẹ́nu.
Ẹ gbọ́n kan ni èmi ni ìlú Ìlọrin kéétèlú pìtì náà bá Ẹ gborí kórin ọkọ̀ yìí ń tán, àwa ni àmọ́ o ọwọ́ awi dèdèrèdè kan lẹ́yìn ẹ̀ omi àní ṣó tán yín.
Ẹ má bá wọn kọ́. Ọmọ yẹyẹ. Ẹni tí ń sọ tí ń jọta fáwọn àfa tẹ́lẹ̀.
Àwọn tí ń jọ̀tá fáwọn àfa tẹ́lẹ̀, ẹ wá fọ̀rọ̀ bọ̀ wọ́n lẹ́nu.
Kálukú ń lọ ní ìsìn, kálukú wá rìnrìn òyò.
La ilaha illallah.
Ẹ ń sọ tẹ́ ẹ fẹ́ sọ.
Wọ́n wá ń lọ fi àwọn àfa, wọ́n wá ń fi wá ṣe gbogbo eríṣiríṣi lórí TikTok.
Ọmọ yẹyẹ yóò dá wa lálẹ́.
Salamu alaikum, ẹ jọ orúkọ mi ní àfa kínní, ọmọ yín òdòdó kan lárí tá a fẹ́ ká ìyá ní ìyá ẹ gbọ́ ìyá ni ẹ dákun iṣẹ́ kílẹ̀ sí wọ́n ní àfa ni wá. Ìlú wo ni bàbá lọ dákọ̀ lu mi ọmọ ìlú tó dákọ̀ dé ọ dákọ̀ lu ńgbà tí ọ dákọ̀ lu wọ́n ní ẹ̀yin àfa tẹ̀sìn wọn wá ìlú wo ti òun náà dákọ̀ lu ọwọ́ ajé ìlú oríṣi méjì. Ìyá ní tọ̀ níbi ẹ ti wá nu sẹ́mi lọ́kàn.
Akínú.
Mo ní sẹ́mi lọ́kàn nígbà tí ìyá lọ yọ ọmọ odó tẹ̀sùbá ń bọ́ọ̀lẹ̀ lọ́wọ́ wọn ni. Ẹ̀wọ̀n tẹ́ sọ, ẹ̀wọ̀n tẹ́ sọ lúwàdà.
Wọ́n mú àfa, wọ́n fàfà kúfẹ̀, wọ́n fà wọn àfa.
Ẹ wá ń fi àwọn àfa, ẹ wá ń fi wọ́n ṣe ẹ̀fẹ̀ lérí tí ọmọ Ramoni yìí dálẹ̀. Ẹ̀yin ọlọ́pàá wa, Ọlọ́run ò ní pín yín pa. Láńlọ́ọ̀dù létí ń gbé títí ń salápàtà yìí, ẹ mú wọn. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tẹ́ ẹ mọ̀ lọ́rẹ̀ẹ́, ẹ mú wọn, ẹ ṣèwádìí lẹ́nu wọn. Ṣé wọn mọ̀ ìyàwó rẹ̀ tí ń bẹ? Ṣé ìyàwó ọmọ sẹ́tọ́kọ̀ ń ṣe?
Ẹni bá tún kù náà Ọlọ́run ó tu wọn.
Àwọn tó bá tún kù láàrin wa tí wọ́n ń pera wọn láàfáà tí wọ́n yé sáàfáà mọ́ ni tó ṣe pé ó ń kákọ́ọ̀sì ni wọ́n, iṣẹ́ ẹbú wọ̀nyí ni wọ́n ń ṣe. Ọlọ́run ó pa yín rẹ́, yóò tú àṣírí yín.
Àmín.
Àfáwẹ̀ wàsílám bẹ́ẹ̀ bá rí kẹsẹ̀ ẹ lọ́ọ́ ṣiṣẹ́.
Wọ́n pẹ̀lú yín. Àtọ̀ Ọlọ́run gan tó dá wa, ó ní gbogbo gbẹ̀lẹ̀ mi ń ṣiṣẹ́.
Ọlọ́run lèmi gan kulla yawmin huwa fi sha'ni.
Gbogbo ilé kéwú ẹ dákun ẹ kọ́ wọn ẹni wọn kálukọ́ lọ kọ́lé tí lọ́yìn tí ọba tó kọ́ nǹkan kan kún.
Ẹ̀kọ́ sẹ́kùn tẹ́ ẹ bá ké.
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Àfáwẹ̀ wàsílám kùránù ọ̀tá kó káàfọ́ ọkọ máa ń kéwú tán kó sì gbé mọ́tò típa rẹ̀ kó sì wà lọ́kọ́ lọ́jà yẹn ní fáwọn tó bá fẹ́ já yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà náà wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn afá wọn níṣẹ́ wọn tí wọ́n ń ṣe èé ṣe tọrọ wá di iṣẹ́ kí n ti jálàbí ẹ wàá ba jálàbí jẹ́ fáwọn tó ní nǹkan wọn tí wọ́n ń ṣe.
Bábùlù buyu'i ń bẹ ní fíkíwù, bábùlù buyu'i ń bẹ ń bẹ.
Àá a bá àwọn àfa kan tó yẹ pé jálàbí iná wọn jókòó ti ewé kínní ewé kínní jálàbí tí wọ́n nìyẹn.
Wọn sì ní purọ́.
Wọn ò sì ní parọ́ fún yàn.
Wọ́n tún wọn ṣàdúrà.
Wọ́n tún wọ́n ṣàdúrà, wọ́n sì ń bẹ láyé wọn èkú. Ẹ wá ṣe tẹ wá sọ wá lórúkọ tí èsè tiwa báyìí.
Èló ni ká mú wá ẹ̀wù ntọ́lọ́ bá ràn yín.
Ntọ́lọ́ ń bá ara yín ni.
Kọ́nà sàgbàdúrà wa.
Agbógbó àwọn àgbàlagbà afá tá à ń fọlá wọn bẹ lọ́hùn lónìí, èwo wọn fowó ròyìn táwa tòní wá ń wá owó kìíní gbogbo bí owó bá ti lè wá. Túláàsì kọ́ ni gbogbo wa kọ́ là á ní.
Gbogbo àfa náà tó ti pé ìwọ náà fowó láwọn èèyàn lójú.
Ìwọ náà ń fowó láwọn èèyàn lójú ni.
Òun fi mọ́tò láwọn lójú.
Òun fi mọ́tò láwọn lójú.
Òun pé ilẹ̀ wà ń bẹ̀.
Àyìn lẹ wà ń bẹ̀.
Owó tó ṣe pé-
Ibi tẹ́ ẹ bá dé àfa tó yẹ pé wọ́n wá kó owó, wọ́n wá fi páálí kó owó wojú agbo.
Gbogbo àwọn àfa tó ti lọ́jọ́ tí wọ́n lówó ni wọ́n bùn wọn náà ní.
Ẹ dákun. Babalágége wọn ò fowó ròyìn wọn. Bàbá wa Lájí Àgbà wọn ò fowó ròyìn wọn.
Ẹnu tí wọ́n ní òun náà wọ́n dájọ́ fún wọn náà ní.
Babalágbàjì wọn ò fowó ròyìn wọn. Ẹgbẹ́ ẹnu tí wọ́n ní nìyẹn Àwọn ẹrú Ọlọ́run ni wọ́n ń ta mọ́ lọ́rẹ̀.
Wọ́n dájọ́ fún wọn ní. Tọ́jú àwọn gbá wọn tún ní wọ́n gbé lọ́dọ̀ ẹlòmíì náà.
Ìmáàmù àgbà nu wọn ò fowó ròyìn ẹ̀. Ìmáàmù àgbà bàbá wa Albashir, ìmáàmù Mọ̀lẹ́nu wọn ò fowó ròyìn wọn. Ìmáàmù Gàmbàrí bàbá alámọ̀ náà wọn ò fowó ròyìn ẹ̀.
Àwọn àmọ́ mú wọ̀nyí tẹ̀ tí ẹ̀dọ́tọ̀ tí wọ́n àwọn náà tó ń ha ni.
Àwọn náà tó ń há nínú ọ̀tẹ̀ bá fún wọn Kí ló wá dé?
Ẹni bá dọ́dọ̀ wọn wọ́n tó ń ha fún àwọn èèyàn náà.
Èéṣe èéṣe.
Tá àfa bá ti ń ṣe bí olówó wàhálà ni.
Wá sí wo ni wàá sí báwọn olówó?
Wàhálà ni o.
Ìkìlọ̀ wo ni ó ṣe báwọn olówó?
Tọ́.
Ṣé yóò pè é mọ́ ẹ wáyé níwọ̀n ni?
Tí ń pé ẹ wá náà èló lẹ kó àwọn èmi gan lè fún yín ní tójú àwọn Èyí sì ọ̀rọ̀ níta pè yín sí kọ́hún tíra ní ẹ fà wá ẹ bá sọ̀rọ̀ Ọlọ́run pé à ṣéèkù báyìí.
Ẹ gbọ́ nǹkan. Ní wọn pé bí mo ti dúró yìí àti ju 20 million lẹ́yìn àyìn kò ṣe ẹwà fa.
Àkọ́kọ́ Àrùn léyìí hùn.
Sáàfáànù. Àrùn léyìí hùn.
وإن كنت ذا علم ولم تك قانعا.
Bọ́ ọ bá pẹ̀lú ààrẹ láàfà òun jó ní mímọ́ òun jẹ́ ní táyé ń pẹ́ afẹ́ gbọ́n tí ó wì ha walam takun qani'an ọ̀wá láyọ̀ ọkàn.
تكون عبيدا للذي عنده مال.
Ọ padà dẹrú lọ́dọ̀ ẹni olówó ni torí pé wọ́n gan ntòkè kò yé ọ ntòkè ọmọ ntòkè ọmọ bó ti yẹ kó lò ó ìwọ ọ̀kápá mímọ́ mímọ́ kápá rẹ àmọ́ wọ ọ̀kápá ara rẹ ọ̀kápá ẹ̀mí ara rẹ.
فوالله لا أبكي على المتعجل.
Afẹ́ wàgám àfáà ni mo búra pẹ̀lú Ọlọ́run èmi ọmọ ìmọ̀ lè sunkún torí ẹni tí mò ń kanjú wa gbogbo ẹ̀ tí ń pè yẹ gbogbo bí a bá ti lè rí láti máa rí o, a máa lówó yìí ni o, a máa lówó yìí ni o.
Ọlọ́run náà ti sọ̀rọ̀ àwọn tí ń kánjú náà tẹ́lẹ̀.
Bọ́ ọ bá kápò kọ́rùn nísìn tá a wá wọnú àpò dọ̀họ́ tó kó kọ́rùn tá a rí pálàǹgbá lọ pa bẹ́ẹ̀ bá mú wọn wù wọ́n kàn bu ọ náà ni pé òun sì ń gbẹ̀mí àwọn aláǹgbá báyìí. Àmọ́ èèyàn ti ṣe jẹ́ ẹ dákun ẹ̀yin ọlọ́pàá ta lọ́rọ̀ mú ẹ béèrè ẹ wádìí ta ló ra ìbàdí ẹ̀yin ọlọ́pàá ẹ béèrè àmọ́ bí erí wà wọ́n ń gbé ìlú kan lọ́wọ́ àwọn ìlú tó ń wọ́n lérí wà wọ́n lọ́dọ̀ àwọn kérí wà ẹ dákun ẹsẹ̀ méjèèjì ẹ̀yin ọlọ́pàá ẹ wádìí tá rẹ̀ ẹsẹ̀ ẹ dákun ẹ̀yin ọlọ́pàá ìfun ẹ̀dọ̀ ṣàkì ńbọ wọ́n gbé sí tá ń rà á ẹ̀yin ọlọ́pàá ojú méjèèjì tá ń rà ẹ béèrè.
ولكنني أبكي على كيف عاقبة.
Ajẹ́tùmọ̀ bíi tí ń bá yẹn lẹ́rù.
ولكنني أبكي على كيف عاقبة.
Àfọwọ́ Ibrahim ayẹwà Islam ẹ wo nǹkan ó ní wàlẹ̀ akin àmọ́ èmi àfa nítorí lè gbomi lójú mi.
أبكي على كيف عاقبة.
Èmi a máa wá sunkún lérí pé bó o láti bọ̀ tán ẹ wà ti bọ̀ tán Ramoni báyìí.
Ẹni tí èrò Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ ní sunkún àti bọ̀tán.
Àfọwọ́ Islam ẹ wo Ramoni báyìí ẹ wà ti bọ̀ tán ó bó kọ ilé wọn jẹ́ ó bó kọ bàbá ẹ̀ jẹ́ Ramoni bó kọ ya rẹ̀ jẹ́ Ramoni bó kọ ẹ̀gbọ́n rẹ̀ jẹ́ Ramoni bó kọ àdúgbò wọn Ramoni bó kọ gbogbo wọn jẹ́.
شبابا فمهلا كل شيء بوقته.
Ẹ dákun ṣàbábà ẹ̀yin ọ̀dọ́ ẹ̀yin youth lónìí.
شبابا فمهلا.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
شبابا فمهلا.
Ọ̀dọ̀ wọ yín túláàsì kọ́ lówó gbogbo wa kọ́ láàfin ni ẹlòmíì ka ìwé ọ̀pọ̀lọpọ̀ pòfẹ́sọ̀ tẹ̀ ń rí wọn ò lówó. Bíríkìlà lẹ́lòmíì kò lówó ó sì yáyọ ọkàn kò bó kọ àwọn ọmọ ẹ̀ tí ó bí àti tó ti bí àti tí ń bọ̀ kò bá jẹ́ gbogbo jọ wọn bá rà àwọn ọmọ Ramoni yìí nísìnyí wọn ni ẹ lukú ta lọ́rọ̀ bá rìn ọ̀ya ilé ilé tí n bá tún rí ọ pẹ̀lú ẹ ẹ wọ nǹkan.
Mọkálíkì kan lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa.
Ẹ wo nǹkan àfẹ́ Islam.
Láàárọ̀ yìí àwọn tí mọkálíkì ni wọ́n tún wá bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan mọ́ rí wọ́n ń roko àwọn méjì.
Tọ́.
Wọ́n wá ń sọ fún mi pé ẹni tó nílé ìlú ní káwọn bá wọn wá yẹn tí wọ́n bá wọn roko.
Ẹ wo mọkálíkì.
Àwọn wa ní kí làwọn tún ń ṣe.
Kí làwọn ń ṣe?
Káwọn náà tún ṣe
Nígbà táwọn ò tí ì níṣẹ́ táwọn ó ṣe yìí.
Káwọn wọn tún ń roko.
Kó tó di pé wọ́n ó gbé mọ́tò táwọn ó tún ṣe dé káwọn kúkú roko. Ẹ wo mẹkáníìkì.
Sẹ́ni pé yóò da fáwọn.
Sẹ́ni pé yóò da fáwọn ọ̀rọ̀ eléyìí.
Sẹ́ni pé àwọn ọmọ làlùbáríkà. Kò wọ́n lọ fọ́lé ònlé.
Wọn ò sì jíyàn gbé. Afẹ́ wa Islam.
Lọ fọ́lé ònlé wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe.
Afẹ́ wa Islam. Èyí ṣe tẹ́jà ò lè wáṣẹ́ tí ó ṣe. Afẹ́ wa Islam. Níjọ́ wọn ń pẹ àáfàá kan ní bàbá olóróró. Àwọn míì ọmọ rẹ́rìn. Àṣé kí wọ́n pè yẹn bàbá olóróró kọ̀ bẹ́ẹ̀ta wọ́n bérí lọ́wọ́ ẹ̀ wọ́n bá pa lọ́wọ́ ẹ̀ wọ́n bọ́mú lọ́wọ́ ẹ̀ wọ́n bẹ́sẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn wà sí àgbáyé ṣòwò.
Wọ́n ṣòwò.
Àwa ń ṣòwò. Ẹ lọ wáṣẹ́.
شبابا.
Àwọn alájà àgbà ta tíra wọ́n gbé láwọn ọmọ ilé ní kiri ẹ̀ lọ.
فمهلا.
Bàbá wa Alhaji àgbà wọ́n ta tíra wọ́n sì tún pé fáwọn ọmọ.
Kiri ẹ̀ lọ.
Àwọn máa ń kiri ẹ̀ lọ wọ́n máa ń jíṣẹ́ owó fún wọn.
Àgbọ́là àbárí ńgbà táwọn ọmọ fi ń bẹ ń lé kéwú tí ò sí bàbá tí bàbá ó fún wọn jẹ bàbá sì ta aṣọ ọrùn wọn kọ́ ọmọ kéwú lè jẹun.
La ilaha illallah Muhammadu Rasulullah ọlọmọsà kí Alhaji àgbà. Ẹ ní nǹkan báyìí.
Lọ́wọ́ àwọn àlejò àwọn ọ̀sẹ̀ gbé wọ́n sì ta aṣọ ọrùn wọn.
Bàbá ta sọ ọrùn wọn pé káwọn ọmọ yìí ó lè rí nǹkan jẹ àwọn ọmọ ọlọ́mọ wọ̀nyí. Àwọn ọmọ ọlọ́mọ wọ̀nyí. Àwọn ọmọ ọlọ́mọ wọ̀nyí.
Wọ́n tẹ máa ń kéwú lálẹ́ tí wọ́n ti jẹun màmá tó bí wọn wọ́n máa sọ pé fi wọ́n lè jẹ wọ́n lọ jẹun.
Ẹ tún gbọ́ ni wọ́n ní bàbá Lágége ní a ẹ̀ ń wò bí mo ti ṣe rí àbí nígbà tó ń ká àwọn ọmọ kí wọ́n wò wọ́n pé ah bàbá ti ń dàgbà wọ́n ní bàbá wa ní ah ẹ̀ ń wò mí àbí ẹ̀yin lẹ gbó mi torí kọjọ́ ọ̀la yín ó lè da wàhálà tí ń ṣe.
Ẹ̀yin náà lẹ gbó mi. Èjìká tèmi lẹ̀ ń gùn lẹ́ fi ń gòkè.
Nígbà tó yẹ kí n sùn yín sùn ń wo kí ni wọ́n sọ fún yín ń wo tí wọ́n kọ yín Ńlọ́sọ mi di báyìí kọ́lọ̀ ọ̀la tí yóò lè dà ní.
Àwa nísìn fìlà àti bàtà la fi ń sakọ.
Olúwa o, àtàgbádá kẹ̀ǹkẹ̀.
Agbádá kẹ̀ǹkẹ̀ orí ọ̀wọ́ aago ọwọ́ mi ni. Ah, ẹ̀yin tí ẹ pè mí náà ẹ dá nǹkan mọ̀ kẹ́tọ́.
Ẹ dá nǹkan mọ̀.
Ẹ ṣe. Ọmọ kí tó wá gbọ́ tẹ́lẹ̀ òṣèré sáré sá.
Ẹ wá owó, owó la fi ṣètò Ọlọ́run. Ẹ wá owó dáadáa gbogbo bí ẹ bá ti lè. Àwọn èèyàn sì ń gbọ́ wá sí àwọn ọmọ kéwù ní sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Sẹ́ni ó lówó.
Fílù mọ́dí ò tí ì yé ẹ wá ní ọmọ wówó.
Sẹ́ni olóyìn tó bá dé kówó bá dé tán sí yọ̀ wá fílù mọ́dì kan kí mọ́.
Fílù mọ́dí kí ni? Kọ́dà fílù amúrí kò Kí lọ́kàn pẹ̀lú fílù mọ́dọ́rí kí ni?
Kọ́dà mọ̀dọ́rí kò ní rí.
Kánà wà wàá tù wá kí ni? Kí lọ́kàn? Àlówó.
La ilaha illallah.
Mọ́tò tó ń wà sí àgbáyé lẹ́yìn gbogbo wọn gùn yìí tí wọ́n gùn tó pé èèyàn mẹ́fà náà ni ó wọnú ọ̀kan. Wọ́n ní mọ́tò tí ń bọ̀ yìí ní sísè jù wá lọ báyìí. Mo ní, "Ah, kọ́dọ̀ ọmọ ọmọ yín onírú rẹ̀ kò sí nǹkan kan." Ẹ̀rù tó ń ba àwọn bí nǹkan ńlá bá ń bọ̀.
Àgbàlagbà.
Àgbàlagbà.
Abáyọ̀ Islam, àwọn tí ń bẹnu lé tí Ramani ń gbé ọlọ́pàá, ọlọ́run jọ da fún yẹn lọ kún wọn. Ẹ ṣèwádìí, ẹ gbóòórùn ni ṣé ẹ gbóòórùn pé ládùúgbò tiwa ní community wa Ali Rasul afẹ́wà Islam tó bá jọ wọ́n ń gbọ́ mi lé nìyẹn.
Tó bá jọun láfi wéwùn.
Àáfàá kan wá rẹ́ǹtì ilé. Bọ́ba di lálẹ́, òórùn ni kì í kò ní wá láàárọ̀, kò sì ní wá lọ́sàn-án, ó di ìrọ̀lẹ́ ní ó kó gbogbo kíní àlùjá.
Bọ́yọ̀ ọ́fíìsì.
Ọ́fíìsì gọ́ ọ́fíìsì àgbákò ni. Ìyá tó sì rẹ́ǹtì ilé lọ́wọ́ ẹ̀, òun ò ní sí nílé, òun ti lọ ṣọ́ọ̀bù bí ti ń ṣe kẹ́míìsì. Àáfàá nìkan ní bẹ́ẹ̀ nílé, gbogbo ẹ̀ márùn hàn. Wọn bá wa sọ fáwa community chairman community wa, bàbá tísà ha, òun èsì gbọ́ pé kíní kan community ó ti pe gbogbo kálukú làbá débẹ̀. Ń dọwọ́ alẹ́ tá àfa dé ń wọlé dé, àwa náà débẹ̀ ní salamu aleykum àfa aleykum sa akiramakun la. Mo ní ọ̀rọ̀ akiramakun la òkò gbogbo community orí wa báyìí. Wọn àwọn ará àdúgbò ní lálẹ́ lọ́ọ́ mọ́ wa gbogbo nǹkan márùn àwọn ọ̀gbádùn ládùúgbò wa, àwọn ọmọ tó ń jó dàwa ni ṣe dàwa ni dàwa màá náà wọ́n ṣe èmi ẹ ṣe wo ọmọ kéwú lèmi ntòkù lálẹ́ yìí. Bàbá ṣe àmọ̀nà ẹ sọ̀rọ̀ kí lẹ fẹ́. Gbogbo àdúgbò ní lálẹ́ yìí ààbọ̀ wa mọ́tò nísìn mọ́tò dé yìí, nísìn mọ́tò èyí tí mo ní apẹ lẹ́yìn ọ̀kẹ́rù rẹ̀ lálẹ́ yìí. Lánàá ìyá lálẹ́dì èwo lọ fẹ́ bẹ́ẹ̀, èló ló ti gbà lọ́wọ́ ẹ̀? Àfa náà wà ń gbé owó mi kù 14,000 kìíní kan mọ́. Sí àmọ́nù àdúgbò wa ọkọ̀ ọba kò ní 15,000 ní ọ̀ya máa kẹ́rù.
Ó fi 15,000.
Àwa àdúgbò là ń bá apá kí gbogbo ẹ̀.
Ó fi 15,000 wá peace.
Máa wá ìwọ̀nù sàlámù àlékún kó ládùúgbò tiwa. Ẹ̀yin ará àdúgbò ẹlẹ́tọ̀ọ́ kẹ́ lọ sọ fọlọ́pàá pé ẹ dákun ẹ gbà wá, wọ́n ń jó kinní kan ní alaalẹ́ lọkùnrin yìí máa wá jó kinní kan.
Yóò ti máa jó náà tẹ̀ ní ma ti ń jó.
Torí bí ó ti máa jónu tí ó fi mọ́mọ́ tí yín náà tí ó lo eré ẹ̀.
Ẹ̀ẹ̀kejì kálukú ó sì wọ àwọn ọmọ rẹ̀ tí irun rẹ̀ bá ti kún jù tí ń sì ń ṣe bákan bákan ẹ̀ tètè ké sí.
Bẹ́ẹ̀ sì máa ru iPhone tí ń bẹ lọ́wọ́ tí ẹ máa ru fóònù tí yín rọ́bà bandi bíi 100 lẹ́yìn fi wé tí yín ẹ wá ń wò kán lọ́wọ́ ẹ̀ pàǹpà.
Ẹ gbé fáwọn tó bá mọ̀ wọn túnú ẹ wò.
Ẹ gbé fáwọn tó mọ̀ pé èlò wọn ta ru eléyìí ẹ eléyìí ní 1.6 ni a ní kíní gbé kí ẹ túnú ẹ̀wẹ̀ ẹ sàgbẹ́ ẹ má bá ń tú, ẹ má bá ń tú Ẹ gbà lọ́wọ́ ẹ̀.
Wọ́n túnú rẹ̀ Túnú rẹ̀ wò.
Ẹ̀yin ará àdúgbò, ẹni ẹ bá ti kẹ́fín àáfàá kan ni, alákọ̀wé kan ni, ń wá ń gbé pèsè ń gbé sẹ́rí kínní, ẹ tètè lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Elétí gbàròyé làwọn ọlọ́pàá. Ẹ̀yin náà tẹ̀ ń gbé àwọn ọlọ́pàá ọ̀dà sáwa náà da.
Jẹ́ wọ́n mọ̀ rí wá bẹ̀rù.
Ẹ jẹ́ wọn máa rí wà bẹ̀rù Ọlọ́run lára wa. Àfáà ìwà Islam.
Orí dáadáa kọ́ lára rẹ̀.
Àfáà ìwà Islam.
Naam.
Àṣé kéèyàn máa wá bẹ lóhùn nìkan kọ́ máa jẹ́ wọ́n máa mọ̀pọ̀ kọ́ máa dárin rẹ̀ láàfáà ní wọ́n ṣe nǹkan rẹ̀ jẹ́jẹ́. Wọ́n ti ń bá a bọ̀ wípé àwọn ọlọ́pàá máa túlẹ̀ àwọn àfààfà.
Àtọ̀ ẹni bá ní aburú.
Ẹni ọba aláburú lé bisimilayi bẹ́ẹ̀ bá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀dọ̀ mi ni ẹ kọ́ wá.
Àtọ̀.
Gbẹ̀sùn kọ́dà ìgò àgbo ìnílé ìgò àgbo.
Èmi ní ìgò àgbo.
Irú àgbo ni?
Àgbo jẹ̀díjẹ̀dí ni.
Irú kílẹ̀ fi kì í?
Kí wọ́n fi kí àgbo jẹ̀díjẹ̀dí.
Ẹ ń bi yín léèrè ni ẹ ṣe à ń ṣàlẹ̀ Èmi bi yín léèrè ni ẹ mọ́.
Mo ní kí wọ́n fi kì í. Egbò náà wọ́n fi kì í.
Ọ̀dà mo fẹ́ lopọ̀ àfa àtọmọ kéwù. Irú kílẹ̀ fi kì í?
Egbò náà la fi kì í.
Omi wo lẹ rọ sí?
Omi wọ́n wá rọ ságbó.
Sómi àgbọn ni.
Omi àgbọn bò.
Àbomi kànáfùrù.
Omi yómi.
Wọ́n tẹ̀sí àgbo tí wọ́n bá bánu lé àfa wọ́n tún tẹ̀sí ẹ̀ wò.
Wọ́n tù mú. Wọ́n bí náà ti tú.
Ibi tá à ń bá a lọ yìí wọ́n ti wí nù. Àfa rẹ̀ wà sílámù.
Kò ṣe nǹkan kan.
Wọ́n ní wọ́n ń bá a bọ̀ ń bẹ́ o.
Kò ṣe nǹkan kan. Káyọ̀ kí kò tiẹ̀ tí wọ́n ṣe.
Àwa tá a mọ̀ lọ́tì tẹ́tọ́ ọlọ́pàá mọ̀ pé o ṣe ẹ wá fẹ́ sọ wá pé ọlọ́pàá wa dá wa lórí pé nàáfà park park park
Wọ́n yẹ Wọ́n yẹ kálukú wò.
Wọ́n wá ń tú séèfù wa, wọ́n wá ń tú gbogbo ẹ̀, wọ́n wá ń tú kíní aṣọ kíní tá a fi ń bo mọ́tò káàkọ́fà àbí kí wọ́n ń pè ẹ́ ọlọ́pàá wá ń pè é tú, wọ́n wá gàbọ́n sáfà báyìí.
Ìgbà tí ètí rí báyìí wọ́n ní àfáàdà yín dúró tọ́ra àwọn kan náà lọ́kọ̀ yánjọ́ òní ìyẹn ó ní tá a bá nu mọ́tò wọn.
Èrí mẹ́sàn-án la bá.
Mo ní ẹyẹ tú tilẹ̀ tilẹ̀.
Ẹ tú yányán.
Ẹ tú gbogbo bí ẹ bá mọ̀ tí wọ́n dín nǹkan mọ́nú ọkọ̀ ẹ tú.
Ẹ máa tú.
Ẹ dákun bolẹ̀ wá ń bá gbogbo ẹ lọ bá àfa.
Kálukú ó sì mọ̀ bí ó ṣe máa páàkì mọ́tò rẹ̀. Káwọn lérí ibú ọmọ sọ̀kan nù mọ́tò rẹ̀.
Fúsá.
شبابا فمهلا كل شيء بوقته.
Gbogbo àfa tọ́jà àfa Ọlọ́run, ibi ẹ bá gbé ọkọ̀ sí torí ẹ̀ ní ó dáa fún àwọn tí ó dáa fún wọn fẹ́ bókọ ẹ̀ ní ó dáa fún jẹ́wò. Ibi ẹ bá gbé mọ́tò yín sí, ẹ wá ẹni ọ̀pù yányán pátá, ẹ ti ọkọ̀ pa. Eléyìí ibú ni àwọn míì wọ́n lè sọ nǹkan sínú ẹ̀ báwọn wọn pè bẹ́ẹ̀ ni wọ́n ti mú janjanjan ń bàbá tọ́ ẹ lọ sọ ìka ìyẹn síbẹ̀ ẹ rí nǹkan. Ọlọ́mọ fìṣú ẹ̀ sọ gbogbo wa o.
Àmín.
Ọlọ́mọ fìṣú ẹ̀ sọ gbogbo wa o.
Àmín.
Pẹ̀lú ògùn Ọlọ́run, tó bá ti ru aburú kan sí aburú wọn bọ̀.
Aburú wọn bá ọ ni pẹ̀lú àṣẹ Ọlọ́run tọ́ra sọ ìtọ́ yẹ ká sọ.
Ọlọ́run wọlé ànábì ìní Ọlọ́run méjì ń ṣe aburú, ànábì náà ń wí bẹ́ẹ̀.
Ọlọ́run oníjẹ́ mi náà sọ aburú o.
Má fàbúrú mọ́ náà ń ṣe bú sí
Àfáà wa Islam. Afáà Islam.
Naam.
Sahid sa el muhsin bí ihsanihi, olùṣe dáadáa, olùrìnrìn re, olùsọ̀rọ̀ re, olùhùwà re, olùlànìyàn re, á san lẹ́san pẹ̀lú dáadáa tó ṣe náà ní àwọn Ọlọ́run àìsàbòsí. Ebe ẹlẹ́sàn tá à ń sàwọn àfáà wa tán ti lọ yìí, ṣé wàá límìnú ẹwùjọ wọn ti lọ, ààyè ṣàdúrà fún wọn.
Wọ́n ṣe é dáa ni.
Àáfàá àgbà l'Abẹ́òkúta nù, ààyè ṣàdúrà fún wọn.
Wọ́n ṣe é dáa ni.
Wọ́n tún lọ tá àtúnfẹlòmí sípò wọn pé Khalifa Sheikh Tajul Adabi ni ńgbà tó kọ yẹn dáa tí wọ́n ṣe dáadáa sáyé.
Bẹ́ẹ̀ni, kò parẹ́, kò parẹ́.
Wọn ò fowó ròyìn àlífà Lájí àgbà tòní, kò ní nǹkan kan àwọn nínú léwu tíra lọ́ọ́ bá ti ń ké lọ́wọ́ nísìnyí. Níbo la wá ń lọ gbogbo àwa fẹ́ lógún nísìnyí báyà, àwa ń júwe owó wọn àyà kan wá ń bẹ wọn bá ti ké tán wọn á ké látàzán àbíkíni.
ولا تنس نصيبك من الدنيا.
Látàzán nasibaka mina dunya tó Ọlọ́run ló má gbàgbé ìpín rẹ̀. Ìpín wo? Ìpín wo? Ṣé ìpín àdá?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Kọ́ ọmọ kò orúkọ lọ́sàn-án.
Gbogbo wọn kọ́ mọ tàbísírì ṣe ọ̀tọ̀ níbi wọ́n ń gbé lọ.
Ọ̀tọ̀ níbi wọ́n lọ tú sí.
Òbí àwọn èèyàn bá òun.
Látàzán nasibaka mina dunya.
Kò yé wọn. Ìtukùtù pọ̀.
Ìtukùtù ní ìrìn.
Àwọn tàwílù kí tàwílù.
La ilaha illallah.
Gbé nǹkan wa gbé nǹkan lọ bí tírí náà nírí.
Ẹ sì ń ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí, Ọlọ́run ó béèrè. Afẹ́yẹ̀wò Islam.
Naam.
Tọ́ a san kálukú lẹ́san, ẹni bá ṣe dáadáa dáadáa náà láfi san. Wal musi'u satakfihi masawihi. Gbogbo àìdá tó ń ṣe ń bọ̀ àtó wọ̀ náà ó tó ra mọ́ni nísìnyí àbí òtó ẹ̀wùjọ́ títí ń so orúkọ mọ́ ilé lọ́sàn-án tí ọ̀pá aláàárọ̀ tí wọ́n ṣe borúkọ ní sánú ilé wọn mọ̀ kọ́ máa dámọ̀ ní sá ó ní tébù títí sá wọn.
La ilaha.
Yọ́n bá ń rún wọn tán wọn apá wọn. Ìyàwó rẹ̀ ni wọ́n ó ní wọ́n kọ̀ yín lọ́rùn ọlẹ́jẹ̀ tó bá dá alẹ́ gbà wọ́n yín lọ́rùn tí wọ́n skills ọrùn ẹ̀ yẹn ń bẹ lórí Facebook. Ó ní òun sáré àwọn wàá nù. La ilaha illallah. Wọlọ́run. Lẹ́ẹ̀nà al-khayra la yansa wa sharru la yubla wa dayyanu la yamutu. Ẹ̀rí mẹ́tẹ̀ẹ̀ta kò sí kan tó gbó, kò sí tó ṣe tó gbé.
Gbogbo tẹ̀ ń sọ yìí tí ń pààyàn lẹ́kùn ni pé ẹ̀bẹ̀rù fìtínà tó bá dé èmi ò sí nìkan kí ọ̀fọwọ́ bá wọn.
Ọba tí ó gbẹ̀san òun èkú. Ọba tí ó gbẹ̀san èkú.
Àwa ní nǹkan wọn.
Ẹ wá ní ìlú ọ̀fara rọ.
Àwa láwọn ìjọba ò ṣe é dà.
Èyí tẹ̀yìn ṣe ń gbọ́.
Ṣé bá a ti rí kọ́nà fi yan olórí fún wa báyìí?
Wattaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa wa'lamu anna Allaha shadidul iqab. Al-Qur'an nuba.
Shadid.
Shadid. Èmi Ọlọ́run mo lé lẹ́ni tí fi yà á jẹ̀yàn.
Abdulhamid.
Ẹ wo tẹ kó bá wa.
Ẹ wà kí bòsí ní shadid.
Ani shuf kalam ya akhi. Ani shuf kalam.
Yọ ní shadid.
Afa kusi Ọlọ́run kọ́ Ọlọ́run ṣe ẹ wo nǹkan.
Àwọn èèyàn nu.
Àwọn afa. Bọ́lá ń bá a lọ. Faqala nabi. Anabi wa sọ báyìí.
Sallallahu alayhi wa sallam.
Innama yub'athul mar'u ala ma mata alayhi. Agbọ́mọ nabi Adamu de lórí tó kú lélẹ́rí. Sẹ́ẹ̀rí pé ramani yìí nísìnyí lérí pé alápàtà èèyàn ní ọba dìde wájú Ọlọ́run.
La ilaha.
Alápàtà èèyàn.
Ẹ lọ fi kó tọ̀dọ̀ èèyàn lẹ̀ wá kú Ọlọ́run.
Ẹ wá kú Ọlọ́run.
Ẹ fi kó tọ̀dọ̀ èèyàn lẹ̀ fi dá wàhálà lẹ̀ yìí.
Ní dá wàhálà lẹ̀ yìí o.
Wìzámù lè olómù ọ̀lẹ́fọ̀nù tán fẹ́ fàlà jágbà ńkọ́ ẹ̀rà. Bàbá ní tọ́dọ̀ lọ́nà là ń retí àretí wọ́n ń bẹ̀ wọ́n tó lọ ni.
La ilaha illallah.
Wọ́n ń bẹ̀ wọ́n tó lọ ni.
Àfàwẹ̀ wàsílámù fayunadihim bí imamihim. Ọlọ́run níjọ́ kí a máa wá pè wọ́n pẹ̀lú aṣáájú wọn. Kọ̀mọ́ndà yín dà tó ní ẹ̀ mọ́ wúwo òun ló ń dé ẹ̀tọ́ lẹ́yìn ẹ̀. Bìrìgìdì àyín dà tó ní dandan ní kẹ́ ẹ lówó.
Ntẹ́ tiẹ̀ kẹ́rù ọmọ bàá ní gbogbo nǹkan rí báyìí ní àràfà nǹkan sàdúrà kọsẹ̀ mọ́. Yá a ṣe.
Yá wa ṣe. Ẹnu tí wọ́n yé sọ náà kan wọ́n fi ń pe nǹkan lóru.
Ìjọ wọn ti ń kó alọ yídì tá a máa lọ kéékèèké ta ló kó alọ bẹ̀ mọ́ ni ta ló pẹ́ ọyá mọ́ nísìn.
Àbá ìwà wakila kana fi bani Isra'ila rajulun akimun.
Wọn nínú àwọn Bani Israila ọkùnrin kan bẹ láàrin wọn jọ náà, akimun agani kò bímọ. Wa kana kullama kharaja, ọkùnrin yìí wá jẹ́ pé gbogbo ìgbà tó bá jáde láyé nulẹ̀ rẹ̀, wàrà waladan, tó bá rọmọ bọ́yọ̀ ọmọ kan lórí ni, khada'ahu wa dakhala bihi baytahu wa qatalahu, yóò ra pa àwọn ọmọ, yóò sì mú wọn wọnú ilé rẹ̀, ń mú wọn wọlé rẹ̀ wa qatalahu, yóò sì pa bí Ramani ti pa Afusa.
Irú rẹ̀ kan náà ti wà wájú.
Irú ẹ̀ kan náà ti wà náà Bani Israila.
Kéwú mọ̀ dá o.
Àwọn kọ̀mọ́ndà àwọn Ramani nù.
Ẹ máa ké bọ̀, kéwú mọ̀ dá wọn ti.
Kọ̀mọ́ndà àwọn Ramani nù. Yóò wà pa. Ẹ̀yin ọlọ́pàá, ẹni ẹ bá bá ìka àtàǹpàkò lọ́wọ́ ẹ̀, ẹ tètè lọ lé ẹ, ẹ má ti jẹ́ wọn tilẹ̀kùn káwọn ilé wọn ti, ẹ má ti jẹ́ wọn mọ̀ nípa ẹ ti mú ẹ lọ́ọ́ tú gbogbo yàrá rẹ̀. Ẹ rí i pé n tó mú yín bá àtàǹpàkò yìí, ẹ padà bá agbárí èèyàn nulẹ̀ rẹ̀. Ẹ dákun, ìbò lẹ tẹ̀rí sí òkè rí o.
Ìṣẹ́lẹ̀ kò sí èèyàn náà sì níwọ̀n àbálìjà.
Èèyàn ni wọ́n wá náwó mòlúdì, àní wọ́n náwó mòlúdì, àbá wa ń jójó wíṣíkì báyìí. Ẹ wà fa ìlà àṣírí tú. Bàbá wa pa wọ́n tán, àfa ìwà Islam wà àlẹ́kọ́ ò fi màtìmúrọ̀tì ẹ̀ǹdìhì. Àfa wa àgbà ọlọ́ba bá a ṣe dáadáa fún bàbá wa olóhùn yìí, wọ́n ní bàbá wa pa wọ́n tán, wọ́n ní yàrá kan, ó ní yàrá kan lọ́dọ̀ rẹ̀, ó wá gbẹ́ kòtò sínú ẹ̀, màtìmúrọ̀tì ẹ̀ǹdìhì. Wọ́n ní kòtò ni ń pa wọ́n tán, yọ wà lọ́ọ́ rí wọn mọ́nú kòtò ni. Wọ́n tọ́ bá wá rí wọ́n tọ́ bá wọn. Wa kanat lahu imra'atun tanaha'u an dhalika. Ó wá níyàwó rẹ̀, irú ìyàwó Ramani yìí kọ́ níyàwó tiẹ̀, ó níyàwó dáadáa. Ìyàwó wa ń sọ fún pé ọkọ mi, ọkọ mi, èyí tó ń ṣe yìí, èyí tó ń ṣe yìí, Ọlọ́run ọ̀fẹ́ ẹran lè yàn pa èyí ṣe jójó èèyàn ló ń pa yìí. Òun kàbá yọ ọkọ̀ fún pé gán kí lọ́kàn pẹ̀lú tí ń ṣe gbìngbìn tiẹ̀, yóò lé ìyàwó ẹ̀. Abẹ́ ìwà Islam wọ̀yẹ̀kúrù law anna Allaha yu'akhidhni ala shay'in. Ó ní ìwọ ìyàwó mi lọ sọ́ra rẹ o, ọba yìí gbọ́dọ̀ wọn bá mú mi lórí gbogbo tí ń ṣe yàrá àwọn kankan ni tí ọba mú mi lórí kankan. Lakana akhazani fi yawmin fa'altu kaza wa kaza. Ìbá ti mú mi njọ́ ọmọ pa Afusa, ọyẹ kọ́ lọ́wọ́ ti mú mi. Njọ́ tó ń pa Afusa, ọyẹ kọ́ lọ́wọ́ ti mú Ọlọ́run mú ọ. Njọ́ tó ń pa kínní, ọyẹ kọ́ lọ́wọ́ mú Ọlọ́run mú. Ìyàwó ń wòran. Fatakulu lahu imra'atuhu. Ìyàwó rẹ̀ wá ń sọ fún pé ọkọ mi, ọkọ mi yóò lẹ́yìn o. Inna Allaha laysa bi tariki dhalika laka. Gbogbo èyí tó ṣe sẹ́yìn náà, Ọlọ́run ò fi ọ́ lẹ̀ bá. Ń wọ ọ̀ràn ni o, ọkọ mi o, ń wọ ọ̀ràn ni o. Tọ́ in lam sahaka al-ana lam yamtaliya. Bọ́lá wọn ọba tí ì mú ọ ní sításírì rè tú kéèkún lọ́dọ̀ Ọlọ́run ni. Ńgbà tí Ramani kún àṣírí tú, ńgbà àgọ́ tí Ramani tó àgọ́ wọ́n lu o.
lù
Ẹ ká àwọn yòókù o, ẹ ká àwọn yòókù, àwọn tí máa bá yín ta gbogbo yòókù, ẹ ká wọn o.
Oògùn bá ti pọ̀jù tẹ́lẹ̀, ẹlòmíì ò ní kírun.
Ọlọ́pàá Ọlọ́run jọ a lè kọ yín sẹ́yìn o.
Oògùn náà ni éèdì kèfèrí ni.
A lè kọ yín sẹ́yìn o, ọ̀dọ̀ wọ yín o, gbogbo ẹni ẹ wádìí o. Àfáwẹ̀ wa Islam fakharaja yawman, ó wá jáde níjọ́ kan lọ́kùnrin fara'a gulamayni akhawayni, ọba tó ra àwọn ọmọ ìyá méjì. Ńgbà tó ra àwọn ọmọ ìyá méjèèjì yìí, alayhima al-hilyu wal-hulalu fàkàdá ẹ̀rí fàdáhùmá wa zahaba biha ila baytihi wa qatalahuma. Lọ́ba tó kì wọ́n lọ́rùn wọlé, ó tún pè wọ́n, ó tún mú wọn wọlé rẹ̀, ó tún ṣe kíni, ó tún pa àwọn ọmọ méjèèjì tí wọ́n jọ ọmọ ìyá kan náà. Afẹ́wà sáà sẹ́ ń gbọ́rọ̀ yìí. Wa alqahuma fi matmuratihi.
Ṣe náà ń pé méjìlá lọ.
Ń pé méjìlá lọ, ń pé mẹ́tàlá, àfúsá ló sì kẹtàlá lọ́dọ̀ Ramani. Afẹ́wà Islam ń gbọ́ lọ́wọ́ tó àṣírí Ramani ọ̀ràn ti pé ẹ lọ kó bàtà wọ̀nyí ẹ̀sùn ná. Ṣé bọ́dọ̀ wọn bá mú yàn ọba tó gbọ̀ngàn ni. Afẹ́wà Islam ó tún máa ọmọ ìyá méjèèjì, ó tún kó wọn lọ, ó tún pa wọn. Wa alaqahuma fi matmuratihi, ó tún lọ kó wọn sínú kíni rí o, ó lọ kó wọn sínú kòtò tí máa kó wọn sí tọ́gbẹ́ sínú yàrá wọn, ó tún lọ rí wọn mọ́bẹ̀. Àfàwẹ̀ wa Islam falamu yajidihuma abuhuma. Bàbá àwọn ọmọ wá wọn ọmọ kò rí wọn, àwọn ọmọ yìí pẹ́ wọlé, àwọn ọmọ mi yìí pẹ́ wọlé, ọwọ́ wọn kò rí wọn. Àfàwẹ̀ wa Islam fasahaba ila nabiyya hadha zaman, anabi tí ń bẹ́ ń gbà ní bí ká pé ẹ̀ ń sọ̀rọ̀ bàbá ìmọ̀mọ́ gbà, bí ká pé ẹ̀ ń sọ̀rọ̀ bàbá ìmọ̀mọ́lé. Àwọn àfa tí ń bẹ́ ń gbà náà ọlọ́dọ̀ wọn. Nígbà tí ọlọ́dọ̀ wọn, wa zakara lahu dhalika kullah, Gbogbo bọ́rọ̀ ti rí, báwọn ọmọ ṣe jáde nílé, gbogbo bí wọ́n ti máa ṣe lọ, ọ̀sọ̀ gbogbo ẹ̀. Faqala lahu nabi, àáfàá ni wọ́n sọ fún, hal kana lahuma la'ibatan yal'abani biha, ǹjẹ́ àwọn ọmọ òun ní kéré kan tá máa fi ṣeré?
Toy.
Ṣé wọ́n ní tọ́yì kankan tá máa fi ṣeré? Àmọ́ tọ́lọ́run wáyé. Qala bala, bàbá wọn ní bẹ́ẹ̀ ni. Fawada annabi khatimahu bayna aynayhi, ọwọ́ àlọ́ mú bí kápẹ́, ọwọ́ àlọ́ mú bèbí táwọn ọmọ ní fi ń ṣeré, ọwọ́ àmú wa. Àfààní wa yọ òkà tí ń bẹ lọ́wọ́ ẹ̀ báyìí, ọwọ́ àfi sí déédéé ojú bèbí ni. Wa qala lirrajuli izhab khalfihi, sórí bèbí yìí mi ti ń lọ ni máa tẹ̀lé lẹ́yìn. Fàfi hal bayanu, bí ọba dé tọ́ba ti dúpẹ́ ní Ẹrù yìí mbẹ.
ẹrù yè.
Wọ́n àkàsà unas, làwọn yẹn bá mú ọkùnrin o, ńgbà ariwo sọ wọ́n mú un. Fa amara an yaslubahu, wọ́n bá tọ́ ọya ẹ kàn lágbélébù.
Ẹsẹ̀ lẹ́ lórí.
Afẹ́wọ́sílá, ẹ kàn lágbélébù.
Wọ́n ní wọ́n kàn lágbélébù.
Sàríà tí wọ́n ń pariwo ó yẹ ká dálé àbí ó yẹ ká dálé, ó yẹ ká gbà wọlé àbí ó yẹ ká gbà wọlé, gbogbo ayé ń gbọ́ báyìí. Man qatala mu'minan muta'ammidan fajaza'uhu jahannama khalidan fiha
khalidan fiha
وغضب الله ولعنه
wa ghadiba Allahu alayhi wa la'anahu wa'adda lahu
wa'adda lahu Alima.
أليما.
Ẹ̀wọ̀n kan kuranu nù ọ̀rọ̀ lọ́nu.
من يقتل
Ẹni ó bá pa mùmínì kan, ó fojú lẹ̀ pa.
Ẹ wọ lọ́hùn.
Ẹ wọ́jọ́ kuranu ti ń bẹ, ó fojú lẹ̀ pa.
Ẹ báyìí tẹ̀lé mọ́nà nìkan bí rí báyìí.
Ẹ pa òun náà.
Ẹni ẹ gé lọ́wọ́.
Ẹni ó gé èèyàn lọ́wọ́, Ẹ gé lọ́wọ́.
Wan nafsu bin nafs.
Ẹni ó yọ ojú, ẹ yọ ojú ẹ.
Wal anfa bil anf.
Ẹni ó rẹ́ mú, ẹ rẹ́ mú ẹ.
Wa sinna bis sinni.
La ilaha.
Ẹni ọba kànyàn lẹ́yìn ẹ̀ka tiẹ̀
Ọkàn lẹ́yìn ọ̀kankan kuranu ni ẹ yọ ẹyin tiẹ̀ náà, pláyà ni ẹ yọ, ẹ fà yọ fòtì. Ẹ wo nǹkan o.
Èrè yọ dàrú wa.
Kéyìí yóò gbóná wá bí a ń lọ ní ẹ̀yin ọlọ́pàá Kwara State, ọlọ́run jọ da fún yín lẹ́ẹ̀kan sí i. Ah, báwọn ọlọ́pàá bá ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ o, wọ́n ṣe iṣẹ́ o, gbogbo wọn náà kọ́ wọn dá o. Ọlọ́run jọ da fún yín o. Ẹ bá wa wádìí o, àwọn bàtà méjèèjì láyòókù ta ni wọ́n, ńbo wọ́n wà, ẹ bá wa wádìí o, ńbo lọ mú wà, ẹ bá wa wádìí o, ńbo lẹsẹ̀ wà, ẹ bá wa wádìí o, ńbo lè rí wà, wọ́n ń pè bìkan ni ibi èrí wà níṣẹ́ àìmọ̀, gbogbo ẹ̀ ní ẹ wádìí dáadáa. Àwọn ọ̀rẹ́ Ramani, ẹ sà wọ́n, ẹ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, iṣẹ́ kí làwọn náà ń ṣe, gbogbo ibi tí màá rìn sí, ẹ wá wọn láńlọ́ọ̀dù ilé tí wọ́n ti ń ṣiṣẹ́ wọn, ẹ rọra pè wọ́n, ẹ béèrè, bàbá imú yín dí ni, ẹ̀yin ò gbóòórùn ni, níjọ́ wọ́n ti ń pa á, ṣé bó o ní, ẹ béèrè o. Afẹ́wà Islam, gbogbo ilé àwọn àfáà, ọlọ́mọdé dahoro.
Àmín.
Àwọn àfáà jágbajàgba, àfáà rédèrèdè, àfáà ránhunrànhun, gbogbo ńlá tí mú àfáà, gbogbo oníjìbìtì àfáà tó ẹ̀ fi ń jẹ́ wọn ó fojú rédèrèdè tí ń bẹ lára ti yín wo gbogbo àfáà tí ń bẹ láyé, àá ọlọ́wọ́n palẹ̀ yín mọ́. Ẹ̀yin tí irúṣẹ́ ìtukù lọ́wọ́ yín, ọlọ́wọ́n ó tú àṣírí yín.
Gbogbo tẹ̀ fi ṣe pákéjì ẹ̀ lọ́jù lẹ̀.
Gbogbo tẹ̀ fi ṣe pákéjì ẹ̀ lọ sọ ọ́ lẹ̀.
Àwọn fake life.
Àwọn fake life
Ẹ wà fojú tí ọ̀dà wọ ẹni tó ṣe pé ń lọ ń lọ
ńlọ ńlọ tiẹ̀ wọn aláwọn yẹn wọn.
Àwọn ọ̀já.
Àwọn ọ̀já.
Àwọn ò sì ní já.
Àwọn ò ní já o, bẹ́ẹ̀ ti já náà nù tẹ́ ẹ já tó ẹ já sí.
Ẹ̀kejì Kálukú ó sì kìlọ̀ fọ́mọ ẹ̀, ẹ bá wọn sọ̀rọ̀, ìyá àti bàbá, ẹ ṣe wáàsí fún wọn. Gbogbo àfáà, ẹ dákun, ìbẹ̀rù Ọlọ́run ni ẹ fi bú àwọn ọmọ yó.
Bẹ́ẹ̀ ni, ìbẹ̀rù Ọlọ́run
àti ìwà dáadáa tara tí yín náà káwọn ọmọ kéwìn ọmọ rí.
Ẹ wówó, ẹ wówó kọ́.
Tawhid.
Ẹ wá wo, ẹ wówó kọ́.
Ẹ fi ìbẹ̀rù Ọlọ́run sí wọn, ẹ wówó, ẹ wówó kọ́.
Iná kọ́.
Ìgbọ̀tọ̀ ṣé bẹ́ẹ̀ yóò sì mọ sẹ́yìn dáadáa tẹ́ni máa kó wá fún wa, ìwọ́n kókó kókó wá fún Ẹ dákun, kálukú bá ọmọ rẹ̀ sọ̀rọ̀, ẹ sì ṣe dáadáa pẹ̀lú ara wọn, káyì sàdúà, ẹ fàdúà kún, ẹ bẹ̀ Ọlọ́run lé wọn lérí, Ọlọ́run ṣàánú wa.
Wọ́n kó wa, wọ́n kàn kọ́ọ̀fù náà wá. Gbogbo agbo Ìlọrin, Ọlọ́run ò ní bókọ Ìlọrin jẹ́, Ọlọ́run ò ní fọ́ Ìlọrin, Ọlọ́run fi aláyàbalẹ̀ ìdọ̀tí kí dọ̀tí dákun, Ọlọ́run má jẹ́ ó yí Ìlọrin la. Ọlọ́kùnrin àánú la àtún èyí tí ń bẹ nílẹ̀ Ọlọ́run bá fatẹ́gùn rẹ fẹ́ lọ, ṣàánú wa Ọlọ́run.
Ogun bá ti pọ̀ jù, kèfèrí yóò dé.
Gbógun bá ti pọ̀jù yẹn, àṣírò kúfùrù.
Èyí ó di kèfèrí ni.
Èyí ó di kèfèrí ni.
Àti ìjòkó mútẹ̀sùn bá di wàhálà fún wọn.
Afẹ́ táyé dágé ni.
Babaládùá kan bẹ njọ́ alamisi wọn ní wáàsí kan bẹ ẹgbàwẹ̀ kan wọn ní ọ̀rọ̀ àwẹ̀ kílẹ̀ Ara ń táwọn àgbàlagbà jọ ń ṣe tẹ̀ ṣe mọ́.
Ọ̀rọ̀ àwẹ̀ kílẹ̀ léyìí. Àlówó ẹ̀gbọ́n nǹkan.
Náà ló sì délé.
Àfàlẹ́ ẹ̀gbá àmọ́ dákọ̀ wọn nísìn.
Táwọn ẹni rẹ.
Bàbá wa lé abíkan sáà mọ́ dákọ̀ wọn nísìn.
À ń dákọ̀ wọn.
Òun wúrìdì sáà mọ́ dákọ̀ wọn nísìn.
Àfàǹbáni, À ń dákọ̀ wọn.
Àjọngọlọ sáà mọ́ dákọ̀ wọn. Basaru ládàgbà sáà mọ́ dákọ̀ wọn. Àfàlẹ́ kọ̀rọ̀ sáà mọ́ dákọ̀ wọn.
Ń dákọ̀ wọn.
Ajanasi àgbà sáà mọ́ dákọ̀ wọn. Gbogbo wọn là ń dákọ̀. Èéṣe. Ìkẹ́kọ̀ọ́ là tó pé.
Àmín.
Àforíjì lọ́pọ̀ lọ́pọ̀.
Àmín.
Ìkẹ́yàtọ̀ là tó pé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀ lọ́pọ̀.
Kọlọ́bá Abdulrahimi oníwàsí àgbáyé àfáàmì dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Ọlọ́run bá kẹ́.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run bá ń gẹ̀.
Ìkẹ́ àtọ́là tó Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run bá ń yáfẹ́ ẹ̀.
Kò lọ bá Abdulrahimi oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu.
Wasalamu.
Ala abina alájí àgbà.
Olúwa salatu rabbi wa salamu.
Ọlọ́ba kẹ́ bàbá wa Alájí àgbà. Ọlọ́ba kẹ́ bàbá wa Alájí àgbà. Ọlọ́ba yáfì bàbá wa Alájí àgbà. Àtàwọn tó bí wọn àtàwọn ọmọ akéwù wọn.
Alájí àgbà.
Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Àfàwẹ̀ wàsílám alẹ́ ní kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Yéé kéwù ṣètánì ní kò ní tún màmí. Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Ìṣẹ́jú àti wákàtí
Kò tiẹ̀ mọ́ tá a fi parí ẹ̀.